Gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kánò tí ó jẹ́ gbajúgbajà olóṣèlú ní ìpínlẹ̀ ọ̀hún, tó sì tún jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú New Nigeria People's Party, NNPP, lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023, ìyún Sẹ́nitọ̀ Rabiu Musa Kwankwaso, tí ó tún fẹ́ díje gẹ́gẹ́ bí igbákejì ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú National Democratic Congress, NDC, lásìkò yìí, ó máa ti sọ̀rọ̀. Ó ti sọ̀rọ̀, kódà ìbínú ni bàbá náà ló fẹ́ da ọ̀rọ̀ ọ̀hún sí o, lórí bí wọ́n ṣe fi ẹ̀sùn kàn wípé alábọ̀dé ẹ̀dá ni, àti pé gbogbo gàràgàrà tó ń ṣe kiri tó lóun ń ṣiṣẹ́ kí Tinubu, ìyẹn ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kó má ṣe sáà kejì lọ́dún tó ń bọ̀, pé irọ́ ló ń pa, àti pé Tinubu ti gbowó fún, àti pé Tinubu ló ń ṣiṣẹ́ fún lábẹ́lẹ̀. Bàbá náà ti wá fa ìbínú yọ báyìí, ó ti fárígá ó pé ẹnikẹ́ni tí ó bá ń sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀, ó ní bí òpònú afọ́fúngbẹ́mu ni olùtọ̀hún, nítorí pé lóòótọ́ ìní ààrẹ Bọ́lá Ahmed Tinubu jẹ́ èèyàn tóun mọ̀, ṣùgbọ́n òun ò ṣiṣẹ́ fún bàbá náà rárá àti rárá, tó sì jẹ́ pé ọ̀tọ̀ ìní ẹni tí òun ṣiṣẹ́ fún ní àsìkò yìí. Ẹ rántí wípé bó tilẹ̀ jẹ́ pé Tinubu àti Kwankwaso wọ́n jọ figagbága nínú ètò ìdìbò ààrẹ ọdún 2023, tó sì jẹ́ pé ipò kẹrin ìní Kwankwaso ṣe nínú ètò ìdìbò náà, ìyún lẹ́yìn Tinubu, Alhaji Atiku Abubakar, Peter Obi. Ṣùgbọ́n níṣe ni wọ́n máa fẹ̀sùn kan Kwankwaso wípé Tinubu ló gbowó fún un láti díje du ipò ààrẹ lọ́dún 2023. Wọ́n ní Tinubu lò ó láti fọ́ ìdìbò ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, àti Alhaji Atiku Abubakar. Wọ́n ní nítorí pé Tinubu mọ̀ pé bí Kwankwaso ò bá jáde dupò tó sì wà nínú ẹgbẹ́ òṣèlú PDP, gbogbo òbò tó lé ní mílíọ̀nù 1 tó rí, ọ̀dọ̀ Àtíkù ni ó lọ, èyí ò sì jẹ́ kí Àtíkù kó lù ú kó fẹ̀yìn ẹ̀ janlẹ̀. Ṣùgbọ́n ní báyìí, níṣe ni Kwankwaso ló ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú NNPP tó ti díje lọ́dún 2023. Ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, ló sì kọ́kọ́ darapọ̀ mọ́, ṣùgbọ́n tó jẹ́ pé lẹ́yìn ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn ló tó fò kúrò nínú ẹgbẹ́ òṣèlú ADC tó lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú National Democratic Congress, NDC, níbi tí ìgbàgbọ́ ti wà pé òun yóò jẹ́ igbákejì fún Peter Obi láti jọ díje du ipò ààrẹ ní ọdún tó ń bọ̀. Ṣá o, nígbà tó ń dá awuyewuye ńlá sílẹ̀ lọ́sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, níṣe mà ní agbẹnusọ gómìnà Abba Yusuf ti ìpínlẹ̀ Kano, Ọ̀gbẹ́ni Sanusi Bature, ni ló tú àṣírí o, tó jẹ́ kó di mímọ̀ wípé Kwankwaso ó ń ṣiṣẹ́ fún Tinubu ni o. Ó ní gbogbo àwọn tó bá rò pé Kwankwaso wà nínú ẹgbẹ́ òṣèlú NDC àti pé Peter Obi ló fẹ́ ṣiṣẹ́ fún, ó ní irọ́ ni o. Ó ní bí ó ṣiṣẹ́ fún Tinubu ní ọdún 2023, iná ló tó fẹ́ ṣiṣẹ́ fún lọ́dún 2027, tó sì ní ẹ̀tàn òṣèlú ìní gbogbo nǹkan táwọn èèyàn ń rí látọ̀dọ̀ Kwankwaso ní àsìkò yìí. Ṣùgbọ́n gbà Kwankwaso tó ń fìbínú sọ̀rọ̀ lálẹ́ ọjọ́rú tí í ṣe ọjọ́ Wednesday tá a wà nínú ẹ̀ yìí, bàbá náà ó fa ìbínú yọ. Ó ní òpònú àti arìndìnlẹ́ni tó bá gbàgbọ́ pé òun ṣiṣẹ́ fún Tinubu. Ó ní lóòótọ́ ẹ̀gbọ́n òun ní Tinubu, àwọn sì súnmọ́ra àwọn, ṣùgbọ́n òun ò ṣiṣẹ́ fún, ọ̀tọ̀ ni ẹni tó ń ṣiṣẹ́ fún ní.